Díẹ̀ kọ̀la. Irú nonsense wo nìyẹn? Orí mi pé mo wọlé, ara ò tiẹ̀ tiẹ̀.
Ẹ bọ̀ mọ́ sí courtesy demand pé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn tẹ́ ní kí mo lálejò bí báyìí. Ẹ máa má lejò yín lọ sí sitting room tó wà lókè náà.
Courtesy in my own house.
Àtẹ̀kọ́ bó ṣe ń sunkún lélẹ̀. Wọ́n ti fi ẹkún ba ogun makeup tó ṣe fún gan jẹ́.
Tí ò bá nídìí mi, ó ṣáà ni màá sunkún lẹ́yìn tó jọjọ ayọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Àwòrán lásán ni mo fẹ́ bá ṣègbéyàwó. Aláìní ò máa mú mi ní ò fẹ́ kí fídíò kọ̀ yẹn pẹ́ rárá. Mo fẹ́ wo like irú ẹni tí mo fẹ́ fẹ́ kó rí mi mú mi.
Ṣé ìwọ kì í ṣe marriage in absentia? Máa ṣe. Ọmọ wà nílùú òyìnbó, ìyàwó àjòkó lọ́jọ́ wedding, àṣe nǹkan ta ní ṣe.
Mummy.
Come on.
You are spoiling me o.
I'm not spoiling you. You are my queen, you are my world.
Èèyàn kan wà nínú room pẹ̀lú mi, like mo feel presence èèyàn nínú room yìí pẹ̀lú mi.
Ọkàn ẹ̀ ń fa ọkọ ẹ̀ ni. Ó wá visit ẹ ni.
Ó wá visit mi bí ti báwo? Ṣọ́kọ mi di afẹ́fẹ́ ni tó fẹ́ wá láti Amẹ́ríkà wá visit?
Mo serious o.
Torí ẹ̀bẹ̀ tó ń bẹ̀ òun kọ́ o, torí ọ̀rọ̀ ọmọ ìta ń sọ̀yà kísà tó ti dágbére àtàn ni ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
Ti ṣe jẹ́ tún jẹ́ kí jáde òjò torí Ọlọ́run.
Ẹ lè jáde, ìyàwó ni yín, ìyàwó ìyàwó.
Ọmọ ti pòórá kẹ̀.
Kí ni mo kóra mi sí ìbá tèmi bá rí tí mo tún ti bára mi padà nínú bedroom.
Mummy, ṣé pípa àti fìwà ṣáyé òpin ló kéré káyà ń sókè báyìí?
Ọ̀ṣẹ́ mi ò gbà mí. Báwo la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ni tó tún gbà mí?
You are pregnant. Ah! Now a grandmother.
I'm
now a grandmother. I am now a grandmother.
Ṣé ìyá ìgbádùn báyìí?
Ìwà yìí tó ṣe yìí ò dáa, ìwà olóyún ò jẹ́ kí n gbọ́.
Then why tẹ̀ ṣe ṣe gbogbo nǹkan tẹ̀ ṣe fún mi? Ẹ̀dùn etí mélòó ló ń bá mi gbọ́ wípé mi ò mẹ́ni tó fún mi lóyún, because láì ṣe oyún ẹ̀mí mímọ́, mummy, kí ni gbogbo yóò ṣe doing this to me, mummy? Why tẹ̀ ṣe báyìí fún mi?
Lẹ́yìn Màríà tó bí Jésù, kò tún sí ẹnì kankan tó tún ní oyún ẹ̀mí. Ìwọ ló tún ní. Ṣé inú ẹ̀ ò dùn ni?
Kò síbi tẹ́ ẹ lọ, ibi tẹ́ máa dàgbà sí òun lẹ ti dé.
Èmi kì yóò kú ikú kíkọ bí kò ṣe yíyẹ.
Ẹ kí ló wá dé tẹ́ rí mi nínú ìnira? Tẹ́lẹ̀ yọ mí kúrò bẹ́ẹ̀, sísọ mi ara ni mí.
Nǹkan tó ń sọ yìí ò yé mi. Inú ìnira bíi báwo?
Wàhálà wo mo kóra mi sí? Tí bá mo pé bó ṣe máa rí lélẹ̀, ṣe bí mi ò ní fẹ́.